Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ fún ọjọ́ ìní tí ẹ tún jí wa sínú ìmọ́lẹ̀ rẹ. A dúpẹ́ fún ìhìnrere ayọ̀ yìí, èyí tí à ń kéde rẹ̀ ní gbogbo ìgbà. A dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ fún agbára ìhìnrere yìí tí ẹ fi ń gba gbogbo ọkàn là, gbogbo ọkàn olúkúlùkù ẹni tó bá gbàgbọ́. Agbára Ọlọ́run láti gbàlà nìyí. A gbàdúrà, Olúwa, wípé agbára ìhìnrere yìí yóò máa ṣiṣẹ́ ìgbàlà lọ́kàn olúkúlùkù tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìdáríjì yóò máa ṣe lọ́kàn olúkúlùkù olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí, a tún tẹ̀síwájú nípa ìhìnrere tí à ń wàásù. Ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 16, ó kà báyìí wípé, nítorí èmi kò tijú ìhìnrere Kristi, nítorí agbára Ọlọ́run ni sí ìgbàlà fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́, fún Júù ṣáájú àti fún Hélénì pẹ̀lú, yẹni fún àti fún kèfèrí, nítorí nínú rẹ̀ ni òdodo Ọlọ́run hàn láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́, gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, ṣùgbọ́n olódodo ni ó wà nípa ìgbàgbọ́. Níbí báyìí la ti rí ìránṣẹ́ Ọlọ́run àpọ́sítélì Pọ́ọ̀lù tó ń sọ fún wa wípé òun kò tijú láti wàásù ìhìnrere. Kí ló fà á tí kò fi tijú? Nítorí pé ohun gbogbo tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún gbogbo ènìyàn ní gbogbo àgbáyé nípasẹ̀ ìhìnrere Jésù Kristi, bí a kò bá wàásù ìhìnrere yìí, wọn kò ní ní àǹfààní sí i. Bí a kò bá wàásù ìhìnrere, wọn ó ṣe aláìní, wọn ó ṣe aláìní, wọn ò ní ní àǹfààní sí ìhìnrere yìí. Nítorí náà, mò ń bá wa sọ̀rọ̀. A ó gbé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ wò lórí lábẹ́ kókó yìí, lábẹ́ ẹ̀sìn ọ̀rọ̀ yìí, jíjẹ̀gbádùn gbogbo àǹfààní ìhìnrere Kristi nípa ìgbàgbọ́. Jíjẹ̀gbádùn gbogbo àǹfààní ìhìnrere Kristi nípa ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ la máa gbéyẹ̀wò lábẹ́ kókó ẹ̀sìn ọ̀rọ̀ yìí. Torí Paul àpọ́sítélì òun pẹ̀lú ṣe àwárí pé nípasẹ̀ ìhìnrere Kristi ni Ọlọ́run fi gba ọkàn òun là. Títí dọjọ́ ìní, ìhìnrere Kristi ló ń gba ọkàn wa là kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìhìnrere Kristi ló ń pa ọkàn wa mọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé a wà nínú ayé, a wà nínú ayé òsì ẹ̀ṣẹ̀ yìí, ṣùgbọ́n síbẹ̀ agbára ìhìnrere Kristi ó ń pa ọkàn wa mọ́. Ìhìnrere Kristi ló ń pèsè wá sílẹ̀ fún ilé ayérayé. Nígbà tá a bá fa ayé yìí sílẹ̀, tó pé a ò ní pẹ́ jù nínú ayé yìí, a ò lè jù sínú ayé. Nítorí náà, ìhìnrere Kristi ó wá ń pèsè wá sílẹ̀ fún ilé wa ayérayé. Nígbà tá a bá fa ayé sílẹ̀, ìhìnrere Jésù Kristi ó pèsè wá sílẹ̀ fún ilé wa tí a ó gbé títí ayérayé. Ìṣe bẹ́ẹ̀ nìkan, ìhìnrere Jésù Kristi ló fún wa ní ìṣẹ́gun lórí ọ̀tá wa, tí í ṣe Sátánì àtàwọn áńgẹ́lì tó ṣubú pẹ̀lú rẹ̀ àti gbogbo àwọn ẹ̀mí àìmọ́. Ìhìnrere Jésù Kristi yìí ló fún wa ní ìṣẹ́gun lórí Sátánì àti gbogbo ọmọ ogun rẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ìhìnrere Jésù Kristi yìí ló mú kí orúkọ wa kó kúrò nínú ìwé ikú tá a wá kọ sínú ìwé ìyè. Ìdí nìyẹn tó jẹ́ pé a ò lè tijú láti wàásù ìhìnrere, torí pé tí ẹ bá fẹ́ mórúkọ ẹnìkan kúrò nínú ìwé ikú tẹ́ẹ̀sì kọ sínú ìwé ìyè, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ gba ìhìnrere gbọ́. Kó sì tó gba ìhìnrere gbọ́, ó gbọ́dọ̀ gbọ́ nípa ìhìnrere. Ó ní bóun ó ṣe gbàgbọ́ láì jẹ́ pé wọ́n gbọ́? Ìgbàgbọ́ wá nípa gbígbọ́, gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. La ṣe gbọ́dọ̀ wàásù ìhìnrere yìí. Ìdí tí a fi ń wàásù ìhìnrere nìyí, kí orúkọ àwọn tó wà ní ìwé ikú ká lè wọnú ìwé ìyè. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ìhìnrere Jésù Kristi ó fi ìdánilójú ìjọba Ọlọ́run sínú ọkàn wa. Nígbà tó bá gba ìhìnrere Jésù Kristi gbọ́, kì í ṣe pé ọ̀run ló mẹni tí ó là, látàyè láti mẹni tí ó là. Orúkọ rẹ yóò wọnú ìwé ìyè. Ẹ̀mí Ọlọ́run ó bẹ́mi rẹ jẹ́rìí pé o ti dọmọ Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run ó bẹ́mi rẹ jẹ́rìí pé nísinsìnyí o ti ń retí ìpadàbọ̀ Jésù Kristi. Agbára ìhìnrere Jésù Kristi nìyẹn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ìhìnrere Jésù Kristi ó fi ìyè rọ́pò ikú fún wa.
Ó fi ìyè rọ́pò ikú, ikú ayérayé, ikú ayérayé, ìyapa pẹ̀lú Ọlọ́run títí ayérayé. Ṣùgbọ́n nísinsìnyí, nígbà tí a gba ìrere Jésù Kristi gbọ́, ó fi ìyè rọ́pò ikú fún wa. Ìrere Kristi ó gbà wá lọ́wọ́ ìyà ìnípẹ̀kun, àbájìyà títí ayérayé, àbájìyà fún gbogbo ẹ̀ṣẹ̀ wa tí a ti dá nínú ayé. Gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn ń dá nínú ayé yìí, tó bá ti fayé sílẹ̀, yóò wá lọ jìyà ẹ̀ṣẹ̀ yẹn títí ayérayé. Ṣùgbọ́n ní kété tí ẹnikẹ́ni bá gba ìrere Jésù Kristi gbọ́, ìrere Jésù Kristi yóò wá gbarú ẹni bẹ́ẹ̀ là kúrò lọ́wọ́ ìjìyà ayérayé. Kìí ṣe bẹ́ẹ̀ nìkan, ìrere Jésù Kristi ó fún wa ní ayọ̀ nínú ayé yìí àti ayọ̀ ní ayérayé. Ọ̀pọ̀lọpọ̀ ló láyọ̀ nínú ayé yìí, ayọ̀ pé wọ́n lówó, ayọ̀ pé wọ́n lọ́mọ, ayọ̀ pé wọ́n kọ́lé, ayọ̀ pé wọ́n ra mọ́tò, ayọ̀ pé wọ́n lówó rẹpẹtẹ, ayọ̀ pé wọ́n ní ipò nínú ayé, wọ́n kàwé, wọ́n gboyè. Ayọ̀ yẹn ó fúngbà díẹ̀ ni, ṣùgbọ́n ayọ̀ ayé àti ayérayé, ayọ̀ nínú ayé yìí àti ní ayérayé tó ń bọ̀, nípasẹ̀ ìrere Jésù Kristi ni. Nígbà tí ẹnìkan bá bọ́ sí paradíṣe, yóò láyọ̀. Ó yàtọ̀ fẹ́ni tó wà nínú iná ọ̀run àpáàdì. Nítorí náà ni a kò ṣe tijú láti wàásù ìhìnrere Jésù Kristi, torí agbára Ọlọ́run ni sí ìgbàlà ẹlẹ́ṣẹ̀ tó ń fẹ́ gbàlà, ẹlẹ́ṣẹ̀ tó ń fẹ́ gbàlà. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ìhìnrere Jésù Kristi ló gbà wá kúrò lọ́wọ́ gbogbo àrùn táwọn oníṣègùn òyìnbó tiẹ̀ tí ìrọ́nà àbáyọ sí, àtẹ̀tẹ̀ rọ́nà àbáyọ sí, àtẹ̀tẹ̀ ò tí ọ̀rọ̀ náà àbáyọ sí. Ìhìnrere Jésù Kristi ó gbà wá lọ́wọ́ gbogbo àrùn, gbogbo àìsàn, gbogbo àrùn, gbogbo àtakò Sátánì, gbogbo ìfìjẹníyà Sátánì. Ìhìnrere Jésù Kristi ló gbà wá. Ní kété tó bá gba ìhìnrere Jésù Kristi gbọ́, a ó gbà ọ́ là. Ìwòsàn wà nínú rẹ̀, ìdáǹdè wà nínú rẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ wà nínú rẹ̀. Nítorí náà ó ṣe pàtàkì láti mọ̀ èyí pé ìhìnrere Jésù Kristi ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tá ò lè sọ tán. Ṣùgbọ́n lónìí, kókó ìwàásù wa náà ni pé ìdáríjì, ìdáláre, ìdáǹdè nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi Jésù. Ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáláre, ìdáǹdè nípasẹ̀ ìgbàgbọ́ nínú Jésù Kristi. Kókó mẹ́ta la ó gbé yẹ̀wò. Ó ti pínra rẹ̀ sí mẹ́ta. Àkọ́kọ́, ìdáríjì gbogbo ẹ̀ṣẹ̀. Ìkejì, ìdáláre lọ́wọ́ gbogbo ìdálẹ́bi. Ìkẹta, ìdáǹdè lọ́wọ́ gbogbo agbára òkùnkùn. Ẹ jẹ́ á wo pa àkọ́kọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti dá, ìdáríjì gbogbo ẹ̀ṣẹ̀. Ìkíni Jòhánù, ẹ jẹ́ á wo Ìkíni Jòhánù orí 1 ẹsẹ̀ 7. Ìkíni Jòhánù orí 1 ẹsẹ̀ 7, ó kà báyìí wípé tí a bá rìn nínú ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí ó ti wà nínú ìmọ́lẹ̀, ṣùgbọ́n bí àwa bá rìn nínú ìmọ́lẹ̀ bí òun ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ó ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀ṣẹ̀ gbogbo ó ń wẹ̀ wá nù. Bí àwa bá wí pé àwa kò ní ẹ̀ṣẹ̀, ẹsẹ̀ 8, àwa ń tan ara wa jẹ, òtítọ́ kò sì sí nínú wa. Ṣùgbọ́n bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, aláti wẹ̀ wá nù kúrò nínú àìṣòdodo gbogbo. Agbára ìrere Kristi nìyí. Ní kété tí ẹnìkan bá gba ìrere gbọ́, ohun tí ó ṣẹlẹ̀ náà ni pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, a ó dáríjì ín. Nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá gbọ́ ìrere, tó bá ronú pìwàdà, tó gbàgbọ́, a ó wá dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì í, a ó dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ tó pọ̀ jì í. Kò sí bí ẹ̀ṣẹ̀ náà ṣe lè pọ̀ tó, kò sí bí ó ṣe lè jinlẹ̀ nínú ẹ̀ṣẹ̀ tó, kò sí bí ó ṣe lè ga nínú ẹ̀ṣẹ̀ tó. Ní kété tó bá ronú pìwàdà, tó o sì gba ìrere yìí gbọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀ á wọlé. Kí là ń pè ní ìdáríjì ẹ̀ṣẹ̀? Nígbà tí ẹnìkan bá ṣẹ̀ ọ́, tínú rẹ̀ ò dùn sírú ẹni bẹ́ẹ̀, ọmọ tó ṣẹ̀ bàbá rẹ̀, Tínú bàbá ò dùn sọ́mọ yẹn, ó wá wá pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn, ó wá sọ pé, "Bàbá, ẹ dáríjì mí, mo mọ̀ pé mo ti ṣẹ̀yìn, ẹ ṣàánú fún mi, ẹ dáríjì mí." Ìrònú pìwàdà nìyẹn. Gbogbo àkókò tí bàbá àtọmọ yẹn tí wọ́n ń jà, tí ọmọ ò tí ì rí dáríjì ẹ̀ṣẹ̀ gbà, ìdálẹ́bi á wà lọ́kàn rẹ̀. Ìdálẹ́bi á wà lọ́kàn rẹ̀, kò tí ì rí dáríjì gbà lọ́dọ̀ bàbá rẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tó bá gbéra gbá, tó sọ pé mò ń lọ sọ́dọ̀ bàbá mi, gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà tó dìde tó sì lọ sọ́dọ̀ bàbá rẹ̀, ó gba ìdáríjì ẹ̀ṣẹ̀, ó gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ tó ṣẹ̀ bàbá rẹ̀, nígbà tó gba ìdáríjì ẹ̀ṣẹ̀, ọkàn rẹ̀ á fúyẹ́, ayọ̀ á wá sínú ọkàn rẹ̀, kò ní sí ìdálẹ́bi mọ́. Nítorí náà, ìdáríjì ẹ̀ṣẹ̀ ń bẹ nípasẹ̀ ìgbàgbọ́ nínú Jésù Kristi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tá a jogún, ẹ̀ṣẹ̀ tí a dá, ẹ̀ṣẹ̀ tó rọrùn láti dì mọ́ wa, ẹ̀ṣẹ̀ tó wọ́pọ̀ láwùjọ, èyí tó pọ̀lọpọ̀ tó gbé ọ̀pọ̀lọpọ̀ wọ̀ lénìí, ẹ̀ṣẹ̀ àwùjọ, ẹ̀ṣẹ̀ tí ń dá ẹlẹ́ṣẹ̀ lẹ́bi, ẹ̀ṣẹ̀ tó di ẹlẹ́ṣẹ̀ nígbèkùn, ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kádùúrà rí ó gbà, ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kó láyọ̀ pẹ̀lú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tí tó mú ìjìyà wá sọ́nà rẹ. Èṣù ń pọ́n ẹ lójú, àìsàn ń pọ́n ẹ lójú, ẹ̀mí òkùnkùn ń pọ́n ẹ lójú, wọ́n ń fìyà jẹ ọ́ nítorí pé àwọn ẹ̀ṣẹ̀ kan wà lọ́nà rẹ tó ò tí ì gbàdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Bàbá Olódùmarè. Ẹ̀ṣẹ̀ tó mú kí èṣù ó máa jẹ ọ́ níyà, ẹ̀ṣẹ̀ tó mú kí èṣù ó fọwọ́ kan sẹ́ rẹ, ó jẹ́ kó fọwọ́ kan àgọ́ ara rẹ, gbogbo ẹ̀yà ara rẹ tí èṣù bá ń pọ́n lójú, ẹ̀ṣẹ̀ tó fà á, Olúwa yóò ṣe mú kúrò. Ìdáríjì ẹ̀ṣẹ̀ ń bẹ nínú Jésù Kristi. Mátíù orí 9, ẹsẹ̀ 1 àti 2, ó kà báyìí wípé nígbà tí wọ́n gbé ọkùnrin ẹlẹ́gbà wá sọ́dọ̀ Kristi, wọ́n gbé ọkùnrin yìí wá sọ́dọ̀ Jésù Kristi, ó ní àrùn ẹ̀gbà, àrùn ẹ̀gbà tó ti gbé e kánlẹ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Àwa wò ó pé ńgbà tí Jésù rí i, tó rí gbàgbọ́ àwọn tó gbé e wá, ó sì wí pé, "Ọmọkùnrin, tújú ká, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́." Ẹ̀ṣẹ̀ ló mú kí ẹ̀gbà kó mú ọmọkùnrin yìí. Ẹ̀ṣẹ̀ tó dá ló fàyè fún èṣù láti jẹ́ níyà, ṣùgbọ́n Jésù dáríjì í. Bí Jésù bá dáríjì ọmọkùnrin yìí nígbà tí kò tí ì kú lórí igi àgbélébùú, bí Jésù Kristi bá dáríjì ọmọkùnrin yìí nígbà tí kò tí ì ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní Calvary, bí Jésù Kristi bá dáríjì ọkùnrin yìí nígbà tí kò tí ì kú lórí igi àgbélébùú gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé, mélòó mélòó ni lákòókò tí a wà yìí? Jésù ti wá sí ayé, ó ti kú lórí igi àgbélébùú fún ẹ̀ṣẹ̀ wa, ó ti jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa, ó ní àṣẹ láti dáríjì ọ́. Ó wá sọ fún àwọn tó ń fẹ̀sùn kàn wípé, ta lọkùnrin ń dáríjì kí sọlọ? Ṣé Jésù wá jọ́ lọ́run ni tó fi ń dáríjì ọkùnrin yìí? Jésù wá dá wọn lóhùn wípé ní ẹsẹ̀ 6, ó ní, ṣùgbọ́n kẹ́yìn kó lè mọ̀ pé ọmọ èèyàn ní agbára ní ayé láti dárí ẹ̀ṣẹ̀ jìnnì. Ó wí fún àrùn ẹ̀gbà náà pé, "Dìde, gbé àkéte rẹ kí o sì máa lọ sílé rẹ." Ó gbà dáríjì ẹ̀ṣẹ̀, ó sì gbà wòsàn. Ó gbà dáríjì ẹ̀ṣẹ̀, ó gba ìwòsàn, ó gbà dáláre, ó gbà tú sílẹ̀. Ohun kan náà ni Jésù fẹ́ ṣe fún ẹ lénìí. Jésù yìí ò yí padà. Ọ̀kan ni lí àná, ọ̀kan ni lí òní, ọ̀kan ni títí ayérayé. Ẹ jẹ́ á wo ipa ìkejì, ìdáláre lọ́wọ́ gbogbo ìdálẹ́bi ẹ̀ṣẹ̀. Ìdáláre lọ́wọ́ gbogbo ìdálẹ́bi ẹ̀ṣẹ̀. Ọkàn rẹ wá ń dá ọ lẹ́bi bí? Ẹnìkan náà wí pé mo ṣe bí, ọkàn mi ò dá mi lẹ́bi. Ohun tó fà á ni pé ó ti pa ẹ̀rí ọkàn rẹ lẹ́nu mọ́. Ó ti pa lẹ́nu mọ́ pé má dá mi lẹ́jọ́ ni òjò dá ọ lẹ́jọ́ mọ́. Ṣùgbọ́n ìdájọ́ wà lọ́jọ́ kan, yóò dẹ̀ máa jẹ́rìí gbé èyí pé ṣèbí mo sọ fún ẹ, ìgbà tí mò ń sọ̀rọ̀ fún ẹ tó pa mi lẹ́nu mọ́ lọ́jọ́ ń dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pààyàn, kò sẹ́rìí ọkàn tó dá wọn lẹ́bi. Wọ́n ń ṣe bí, ẹ̀rí ọkàn wọn ò dá wọn lẹ́bi. Wọ́n bá sí oníṣẹ́ jẹ́, ẹ̀rí ọkàn wọn ò dá wọn lẹ́bi. Torí yẹn ni Sátánì kọ́ máa ń gbà lọ́kàn ẹlẹ́ṣẹ̀. Kí la fẹ́ sọ nípa ẹni tó pa ọmọ rẹ̀, tó fi agbára ayé pa ọmọ rẹ̀, tó fọmọ rẹ̀ sóògùn owó, tó fi ìyàwó sóògùn owó? Ẹ̀rí ọkàn ò dá lẹ́bi.
Kò ní ẹ̀rí ọkàn rẹ kọ́kọ́ dá lẹ́bi, panu rẹ mọ́, mo fẹ́ lówó ni, mo fẹ́ lówó ni. Látijọ́ yẹn lẹ̀rí ọkàn ò bá sọ̀rọ̀ mọ́, ọkàn rẹ̀ wá lé, ẹ̀rí ọkàn rẹ̀ wá lé, ó wá ń ṣe bí lọ, ṣùgbọ́n kò sí ìdálẹ́bi mọ́. Ṣùgbọ́n nígbà tí ẹ̀rí ọkàn bá wà láàyè, tó o bá ṣe tí ò yẹ kó o ṣe, tó o ṣẹ̀ sófin Ọlọ́run, ìdálẹ́bi ó dé, ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ tó dá sí Ọlọ́run. Ẹ wá gbọ́n tí Ọlọ́run ṣèlérí. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 1: ǹjẹ́ bí a ti ń dá wa láre nípa ìgbàgbọ́, à ń dá wa láre. Ìwọ náà ó gbàdá láre lónìí nípa ìgbàgbọ́ rẹ nínú Jésù Kristi. Ọlọ́run á dá ọ láre. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá, gbogbo ìwà ẹ̀ṣẹ̀ tó ti hù, panṣágà àti àgbèrè, ìpànìyàn àti ìkà, ọ̀rọ̀ ẹ̀yìn àti ìbínú àti ìjà, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá, ó sì gbàdá láre. Àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi. A ò rí ìdáláre gbà nípa iṣẹ́ òdodo ara wa. A ò lè rí ìdáláre gbà nípa àwẹ̀ àti ìtọrẹ àánú. A ò lè rí ìdáláre gbà nípa òdodo ara wa. Gbogbo òdodo wa èkìsà ẹlẹ́gbin níwájú Ọlọ́run. O ò lè rí ìdáláre gbà báyẹn nípa ìtọrẹ àánú, nípa pọ́ǹsíṣẹ́ ìsìn, nípa pọ́ǹsojúṣe ẹ̀sìn. Kò ó lè gbàdáláre báyẹn. Ìdáláre rẹ kò ó wá nípasẹ̀ Jésù Kristi. Ọlọ́run wo Jésù olódodo, aláìṣẹ̀ tó kú fún ẹlẹ́ṣẹ̀, olódodo tó kú fún aláìṣòdodo, ẹni tí ò lẹ́ṣẹ̀ tó kú fún ẹlẹ́ṣẹ̀, ẹni tí a fi ṣe arọ́pò wa. Ẹni tó gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé nìyẹn. Má gbẹ́kẹ̀lé iṣẹ́ ara rẹ, iṣẹ́ tó ṣe nínú ẹ̀ṣẹ̀, owó tó rí nínú ẹ̀ṣẹ̀ tó wá fi ṣètọrẹ àánú, tó rò pé ló máa mú ẹ dọ́run. Ìyẹn ò ṣeé ṣe. Ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kò lè kúrò lọ́kàn rẹ báyẹn. Ìdálẹ́bi ọ̀nà ẹ̀ṣẹ̀ tó ń rìn, ìdálẹ́bi ọ̀rọ̀ Ọlọ́run tó ṣe lòdì sí, ọ̀rọ̀ Ọlọ́run dá ọ lẹ́bi, ẹ̀mí Ọlọ́run ń dá ọ lẹ́bi, ẹ̀rí ọkàn rẹ ń dá ọ lẹ́bi. Wá gba ìdáláre lónìí nípasẹ̀ ìgbàgbọ́ rẹ nínú Jésù Kristi. Ìdálẹ́bi lọ́wọ́ ẹ̀rí ọkàn rẹ tó ń dá ọ lẹ́bi, ìdálẹ́bi lọ́wọ́ èṣù tó ń dá ọ lẹ́bi pé hàn sórí nǹkan tó ṣe, sórí wà tó hù, sórí ẹ̀ṣẹ̀ tó dá tó ń fẹ̀sùn kàn ẹ́. Tó mọ̀ pé ìgbà mìíràn èṣù ó tì ọ́ láti dá ẹ̀ṣẹ̀, òun náà ni ó tún máa fẹ̀sùn kàn ọ́ pé ṣé o ti rí nǹkan tó ṣe ń sìn, ṣé o rí wà ẹ̀ṣẹ̀ tó hù? Òun náà ló tì ọ́ dá ẹ̀ṣẹ̀ yẹn, òun náà ni ó kọ́ dá ọ lẹ́bi. Gbogbo ìdálẹ́bi tó wá látọ̀dọ̀ Sátánì, gbogbo ìdálẹ́bi tó wá látọ̀dọ̀ àwọn ènìyàn pé ìwà rẹ yìí ò dáa, bó o ṣe ń hùwà sí ò dáa, wọ́n ń dá ọ lẹ́bi. Ọ̀rọ̀ Ọlọ́run ń dá ọ lẹ́bi, àwọn aládùúgbò ń dá ọ lẹ́bi, ẹ̀rí ọkàn rẹ ń dá ọ lẹ́bi, ẹ̀mí mọ́ ń dá ọ lẹ́bi pé ohun tó ń ṣe yìí ò dáa. Ronú pìwàdà, gba ìdáláre lónìí nípasẹ̀ Jésù Kristi. Olúwa ń dá wa láre. Ìṣe àwọn Àpọ́sítélì orí 13, Ìṣe àwọn Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 38. Ìṣe àwọn Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 38. Ẹ jẹ́ ká gbọ́n tó sọ fún wa. 38, ó kà báyìí wípé, ǹjẹ́ kí ó yé yín, ará, pé nípasẹ̀ ọkùnrin yìí, àní Jésù Kristi, ni a fi ń wàásù ìdáríjì ẹ̀ṣẹ̀ fún yín. Nípasẹ̀ Jésù Kristi, Ọlọ́run ń dáríjì wá gbogbo ẹ̀ṣẹ̀ wa, gbogbo àìṣedéédé wa, gbogbo àìjólóòtọ́ wa. Ọlọ́run ń dáríjì wá nígbà tá a bá ronú pìwàdà. Ẹsẹ̀ 39, àti nípa rẹ̀ là ń dá olúkúlùkù ènìyàn láre, ẹni tí ó gbàgbọ́ láre kúrò nínú ohun gbogbo tí a kò lè dá yín láre nínú òfin Mósè. Kí ni Paul ń sọ ń bí báyìí? Ó ń sọ fún àwọn Júù wípé àwọn tó gbẹ́kẹ̀lé òdodo ara wọn, àwọn tó gbẹ́kẹ̀lé òfin Mósè pé àwọn ń pa òfin Mósè mọ́, òfin Mósè ò lè dá ẹnikẹ́ni láre bí kò ṣe ìdálẹ́bi. Ó wọ́n dà yìí pé gbogbo ìdálẹ́bi tí wọ́n níyẹn, tí òfin Mósè ò lè gbà wọ́n lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá ti gbàgbọ́ nínú Jésù, a ó dá wọn láre. Bákan náà ni lónìí, gbogbo ìdálẹ́bi tó wà lọ́kàn rẹ tí ẹ̀sìn ò mú kúrò, tí gbogbo ojúṣe ẹ̀sìn ò mú kúrò nú ọkàn rẹ, ìdáláre wá nípasẹ̀ Jésù Kristi. Gba Jésù lólúwa àtìgbàlà rẹ lónìí, a ó dá ọ láre. Ipa ìkẹta, ìdáǹdè lọ́wọ́ agbára òkùnkùn.
Nípasẹ̀ ìgbàgbọ́ nínú Jésù. Ìwé Kólósì orí 1, mo ka ẹsẹ̀ 12 àti 13. Ìwé Kólósì orí 1, ẹsẹ̀ 12 àti 13. Kólósè orí 1, ẹsẹ̀ 12 àti 13. Kí a máa dúpẹ́ lọ́wọ́ Bàbá, ẹni tí ó mú wa yẹ láti jẹ́ alábàápín nínú ogún àwọn èèyàn mímọ́ nínú ìmọ́lẹ̀, ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, tí ó sì ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀, nípasẹ̀ nínú ẹni tí àwa rí ìdáǹdè nípa ẹ̀jẹ̀ rẹ̀, àní ìdáríjì ẹ̀ṣẹ̀, nípasẹ̀ ìgbàgbọ́ nínú Jésù ni. Olúwa ṣetán àti dáríjì ọ́. Olúwa ṣetán àti dá ọ láre. Olúwa ṣetán àti dá ọkàn rẹ nídè. Jésù Kristi ń dá ọkàn wa nídè kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Jésù Kristi ó ń gbà wá kúrò lọ́wọ́ ìbínú tó ń bọ̀. Jésù Kristi ó ń tú wá sílẹ̀ kúrò lọ́wọ́ agbára òkùnkùn, agbára òkùnkùn, agbára Sátánì, agbára àwọn áńgẹ́lì tó ṣubú pẹ̀lú ẹ̀mí èṣù, agbára ẹ̀mí òkùnkùn, agbára ẹ̀mí àìmọ́, gbogbo ẹ̀mí kẹ́mí tó wà nínú ayé. Jésù Kristi ń dá wa nídè, yóò dá ọ nídè. Lúùkù orí 13, Lúùkù orí 13, mo ka ẹsẹ̀ 11. Ìrètí Lúùkù orí 13, mo ka ẹsẹ̀ 11. Ó kà báyìí wípé obìnrin kan sì wà níbẹ̀, ẹni tí èṣù ń pọ́n lójú. Lúùkù orí 11 ẹsẹ̀ 13, orí 13 ẹsẹ̀ 11, ó kà báyìí wípé sì kíyèsí, obìnrin kan wà níbẹ̀ tó ní ẹ̀mí àìlera. Ìwọ tó láìsàn, ìwọ tó lẹ́mìí àìlera, ẹ̀mí wárápá, ẹ̀mí orí túlù, ẹ̀mí jẹ̀díjẹ̀dí, gbogbo àìsàn pátá, ẹ̀mí kan wà lẹ́yìn rẹ̀. Àtọ̀gbẹ, ìtọ̀ ṣúgà, gbogbo àrùn tó wà láyé, ẹ̀mí àìmọ́ ń ṣàkóso rẹ̀. Ẹ̀mí àìmọ́ ní ń ṣàkóso gbogbo àìsàn. Ó sì wí fún un pé obìnrin yìí ó ní ẹ̀mí àìlera láti ọdún 18 wá, ẹni tí ó tẹ̀ tán, tí kò lè gbé ara rẹ̀ sókè. Ó jẹ́ kí n sọ yìí fún ẹ. Àwọn oníṣègùn òyìnbó wọn ò rí orúkọ fún, ṣùgbọ́n wọn ò mọ ẹ̀mí tó wà lẹ́yìn rẹ̀. Wọn ò mọ ẹ̀mí tó dá wàhálà sílẹ̀, ṣùgbọ́n wọ́n mọ orúkọ fún un. Abẹ́rẹ́ ò sì lè lẹ́mìí èṣù jáde. Hóró àgbémì ò lè lẹ́mìí èṣù jáde. Hóró àgbémì, abẹ́rẹ́ olómi, ògùn olómi kò lè lẹ́mìí èṣù jáde. Ẹ̀mí èṣù wà lẹ́yìn gbogbo nǹkan wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n sọ pé a sì ṣe abẹ fún ẹ, tí wọ́n bá ṣe abẹ tí wọ́n ní a kí ló tún dé tó sún? Bẹ́ẹ̀ ni ẹ̀ tí ìlẹ́mìí yẹn jáde. Ẹ̀mí àìlera tó ń dà láàmú ẹ̀ tí ì lè jáde. Nítorí náà àwa rí i pé ìdáǹdè wà nínú Jésù Kristi. Ó wá pe obìnrin yìí. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 13, ẹsẹ̀ 12. Nígbà tí Jésù rí i, ó pè é sí ọ̀dọ̀, ó sì wí fún un pé obìnrin yìí, a tú ọ sílẹ̀ kúrò lọ́wọ́ àìlera rẹ. Ó tú sílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀mí àìlera. Ó sì fi ọwọ́ rẹ̀ lé e lójú kan náà, ó sì di títọ́, ó sì yin Ọlọ́run. Ó yin Ọlọ́run lógo. Mo sọ pé ó yin Ọlọ́run lógo. Gbogbo àrùn tó bá gbé ọkànlẹ̀ lákòókò yìí, wàá yin Ọlọ́run lógo lẹ́yìn ìwàásù tó ń gbọ́ yìí. Irú ìdààmú yòówù tó bá ń là kọjá, irú ìpọ́njú yòówù tẹ̀sù bá ń gbé sínú ayé rẹ, wàá yin Ọlọ́run lógo. Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 28. Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 28. Ó kà báyìí pé àní Jésù ti Násárẹ́tì, ẹni tí Ọlọ́run dẹ ẹ̀mí àti agbára lé lórí, ẹni tó ń kiri, tó ń ṣe oore, tó ń tú gbogbo àwọn tí èṣù dè sílẹ̀, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Lónìí a ó tú ọ sílẹ̀. Lónìí ó gba ìdáǹdè. Gbàgbọ́, ọ̀kan nínú àwọn ìbùkún ìrere nìyẹn. Àwọn àǹfààní ìrere yóò di tiẹ̀ lónìí. Ní kété tó ń gbàgbọ́, àwọn àǹfààní ìrere yìí yóò di tiẹ̀: ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáláre àti ìdáǹdè kúrò lọ́wọ́ gbogbo agbára òkùnkùn, gbogbo agbára ìsàn. Jésù dá ọkùnrin yìí nídè, ó dá obìnrin yìí nídè. Jésù dá àgọ́ ara rẹ̀ padà. Gbogbo ohun tí èṣù dè.
Ìyẹn ni pé tó di ara rẹ̀, ó sì tú. Jésù tú obìnrin yìí sílẹ̀, yóò tú wọn náà sílẹ̀. Jésù yóò yí padà. Ọ̀kan ní lánàá, lónìí àti títí ayérayé. Ìwọ sá gbàgbọ́ níbi tó wà yẹn. Bó o ṣe ń gbọ́rọ̀ yìí, sọ fún Ọlọ́run pé mo gbàgbọ́. Gbogbo àǹfààní ìrere yóò sì jẹ́ tiẹ̀ pẹ̀lú. Sọ fún Ọlọ́run pé mo ronú pàdà lónìí, mo gba Jésù lólúwa àtìgbàlà mi tọkàntọkàn pẹ̀lú gbogbo ọkàn mi. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó bá mọ̀ pé ò ń dá, kó o sì kọ̀ ọ́ sílẹ̀, kó o gbàgbọ́ nínú ìrere tí à ń wàásù yìí, kó o gba Jésù lólúwa àtìgbàlà rẹ lónìí. Ó ní ìrírí ìwọ pẹ̀lú òyìn Ọlọ́run lógo. Ibikíbi tó o bá wà, tẹ́lẹ̀ rẹ máa jẹ́ ká gbàdúrà. Olúwa ń bẹ lọ́dọ̀ rẹ̀, Olúwa wà pẹ̀lú rẹ̀, ó wà pẹ̀lú rẹ̀ níbi tó wà yẹn. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, kó o sì kọ̀ ọ́ sílẹ̀, kó o gba Jésù lólúwa ìgbàlà rẹ. Gbogbo àǹfààní rere yóò di tiẹ̀. Ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáláre àti ìdáǹdè kúrò lọ́wọ́ gbogbo agbára òkùnkùn yóò di tiẹ̀ lónìí, tó pé torí ìdí èyí lọmọ Ọlọ́run ṣe farahàn láti paṣẹ èṣù rúnú ayé rẹ. Iṣẹ́ èṣù yóò di píparun, iṣẹ́ Sátánì yóò di píparun. Gbogbo àwọn agbódegbà Sátánì, gbogbo àwọn àránṣẹ́ Sátánì tá a ta ọfà sínú ayé rẹ, gbogbo àwọn àránṣẹ́ èṣù tá a ta ọfà sínú ẹbí rẹ, gbogbo àwọn àránṣẹ́ èṣù tá a ta ọfà sórí iṣẹ́ rẹ, tán fẹ́ baṣẹ́ rẹ jẹ́, tán fẹ́ bàgọ́ ara rẹ jẹ́, wọ́n ta fà sínú ẹbí, wọ́n ta fà sórí iṣẹ́, wọ́n ta fà sínú àgọ́ ara rẹ, gbogbo rẹ̀ ni Jésù ó bàjẹ́ lónìí, torí a ti kọ́ pé torí ìdí èyí ni Jésù Kristi ṣe farahàn láti pa iṣẹ́ èṣù run. Gbogbo iṣẹ́ èṣù ó bàjẹ́ nú ayé rẹ lónìí. Yóò tú ẹ sílẹ̀ lọ́wọ́ gbogbo ìdè Sátánì, torí Ọlọ́run ti fi ẹ̀mọ́ lé lórí. Àní Jésù Kristi ti Násárẹ́tì, bí Ọlọ́run ti dẹ ẹ̀mọ́ àti agbára lé lórí, ó ń kiri, yóò ṣeré fún ẹ̀wọ̀n náà lónìí. Ó ń ṣe dídá ara gbogbo àwọn tí ẹ̀mí èṣù ń pọ́n lójú. Èṣù wá pẹ́ gbogbo bí ìpọ́njú èṣù nú ayé rẹ, ó wá sópin lónìí. Gbàgbọ́, jẹ́wọ́ níwájú Ọlọ́run, sọ níwájú Ọlọ́run kó o lè gba ìdáláre. Bá Ọlọ́run rẹ làjà kó o lè gba ìdáláre, kí ìdáláre ó lè wà lọ́kàn rẹ. Bá ẹlẹ́dàá rẹ làjà lónìí, kí ìbáláre ó lè wọnú ọkàn. Gbogbo ìdálẹ́bi á kúrò níbẹ̀. Bá ẹlẹ́dàá rẹ làjà. Tó o bá ti làjà pẹ̀lú Ọlọ́run rẹ, ìlera, àlàáfíà, ìdálẹ́bi á kúrò lọ́kàn rẹ. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì máa bá ẹ gbé. Gbogbo àǹfààní ìrere yóò sì di tìrẹ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Tẹ́rí rẹ bá jẹ́ ká gbàdúrà. Sọ fún Ọlọ́run pé lónìí ó gbàgbọ́, ó gbàgbọ́, mo gbàgbọ́ Olúwa, mo jẹ́wọ́, mo sì gba Jésù lólúwa àgbòlá mi lónìí yìí. Àlàáfíà yóò sì jẹ́ òpin rẹ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́rẹ́ Ọlọ́run wa tó pé òfin wá sílẹ̀, tó pé òun ràn wá lọ́wọ́, òun rán ọ̀rọ̀ ìrere sí wa lójoojúmọ́ láti dígbàlà, ká lè gbà dáǹdè, ká lè gbà dáríjẹ̀sì, ká lè gbà dáláre. Olúwa, mo gbàdúrà, gbogbo àtúgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ dáríjì wọ́n. Àwọn tó ti gbàgbọ́, àwọn tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn tá kọ̀ ọ́ sílẹ̀, ẹ dáríjì wọ́n Olúwa. Ẹ dá wọn láre, ẹ dá wọn nídè pátápátá, ẹ fún wọn ní ìdáǹdè pátápátá ní orúkọ Jésù. Ẹ ràn wọ́n lọ́wọ́ Olúwa. Gbogbo iṣẹ́ ìṣúnú ayé wọn, ẹ bà á jẹ́, ẹ parun, ẹ tú wọn sílẹ̀. Ìwọ ló tú obìnrin sílẹ̀ kúrò lọ́wọ́ ìjẹníyà Sátánì. Ẹ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Látòrí wọn dé àtẹlẹsẹ̀, ẹ wò wọ́n sàkẹsì wọn lára dá. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ìgbàlá wọn kó jẹ́ báńtálẹ́ lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín.